Tí a bá tún wò pé ká má sọ̀rọ̀, ẹnì kò tiẹ̀ lè sọ pé ká má sọ̀rọ̀, torí pé òfin fààyè gbẹ́ anybody láti sọ̀rọ̀ níwọ̀n ìgbà tí ó bá ti bàyàn ló kọjẹ́, tí ó sì sọ ní tí ọ̀dà ń pẹ́ nìkan. Ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ ni mo tún fẹ́ sọ̀rọ̀ lé lórí. Ẹ dákun, ó lè ṣe pé ọ̀rọ̀ pé wọ́n ọ̀rọ̀ ọ̀jẹ̀ ẹ̀sìn kọ́, ṣùgbọ́n ẹ dákun torí tọlọ́run, gbogbo wa la mọ̀ pé bàbá wa Ọba Ghandi Ṣọ̀ún ti Ògbómọ̀ṣọ́, Kìrìsìtẹ́nì ni wọ́n. Lóòótọ́ ọba ni wọ́n, wọ́n jọba lórí gbogbo Ògbómọ̀ṣọ́ pátápátá, àti mùsùlùmí àti gbogbo ẹlẹ́sìn yòókù náà jọba lórí. Kìrìsìtẹ́nì ni wọ́n. Kódà lọ́jọ́ iléyá, bí ó jẹ́ pé ọba wọ́n jọba lórí gbogbo ẹ̀sìn yòókù tó, ṣọ́ọ̀ṣì ni wọ́n lọ. Ẹnì kan ò sì bínú sí wọn, ò lọ sí ẹ̀ẹ́dì. Ẹnì kan ò bínú sí gbà àwọn èsì mùsùlùmí, ibi tó yí wọ́n belong sí ni wọ́n ṣe kí ni o, ni wọ́n ti lọ jọ́sìn. Ṣùgbọ́n Chief Imam Ògbómọ̀ṣọ́, bàbá wa Dr. Sheikh Yunus Toliat Ayilara tí gbogbo wa mọ̀, Chief Imam Ògbómọ̀ṣọ́, àṣìṣọ lójú rọ́wọ́. Ẹ dákun, nígbà tí bàbá lọ sí hajj, wọ́n ní bàbá Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ ń bínú pé wọ́n ní sọ pé wọ́n ní challenge Chief Imam pé kí ló tí wọn ò àgbàyọ̀ǹda wọn tó lọ sí hajj. Ẹ dákun, ọ̀rọ̀ ọ̀run létí tèmi o. Ìbá yìí pé tó bá jẹ́ bẹ́ẹ̀ ni wọ́n ní ni o, tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ló ṣe rí, kì í ṣe nǹkan tó dáa o. Ẹ má jẹ́ àmọ́ ọgọ́ sẹ́yìn abẹ́rẹ́ o. Ní tó bá jẹ́ òdodo ọ̀rọ̀, kí gbogbo ọjọ́ sọ ni o, kì í ṣe nǹkan tó dáa o. Mo sì jẹ́ bàbá ọba Ògbómọ̀ṣọ́ gbọ́ sọ bẹ́ẹ̀. Àwọn èèyàn kan ń kálukú ń ta, ń kálukú ń gbé bọ́ọ̀lù ètè ni. Bàbá Ògbómọ̀ṣọ́ jẹ́ sọ báwọn láéláé, kò possible, torí èèyàn dáadáa ni wọn ò jẹ́ sọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n tó bá yẹ kí bẹ́ẹ̀ ló ṣe rí, kì í ṣe nǹkan gidi o, àbòsí ńlá ni o. Nítorí ọmọ Yorùbá tá a tó ń mú wà nù o. Bó o ní ẹni tó jẹ́ Kristẹni sọ pé mùsùlùmí ó ṣe lọ jọ́sìn, bó ní ẹ ṣe máa pín tan ajá kan lè mọ́ mọ́ àbí tẹ́lẹ́dẹ̀, kò jọra wọn o. Bọ́tẹ̀ sísọ ń jí ọ̀bọ o. Àdúrà wọ́n gbà.